Ẹ̀tún lónìí ìbọn kété lólo méjì ká ló lẹ́wù. Lájà bá di ooo. Lájà bá dìde olùkọ́ àgbà àpàtẹ ìtàn mọ́kúta. Bọ́bá dọ̀jọ́ èrè. Bọ́bá dọ̀jọ́ èrè o. Ẹ̀ránṣẹ́ pàtàǹbàrí bọ́bá dọ̀jọ́ ọ̀gbẹ̀ránṣẹ́ polóòlóògùn. Bọ́bá di kásọ̀tàn. Káyọ̀nà náà ṣẹ̀dálẹ̀ ìtẹ̀lú tó jẹ́ ti Yorùbá. Ọlọ́jọ́ wa o. Ọlọ́jọ́ wa làárọ̀ sọ wá lájà bá sọ̀lùkọ́ àgbà ni ẹ máa gbọ́. Lórí ètò yìí, ètò wa, Orísun, Orísun, Orísun náà ni Orísun wa ò ní gbẹ̀ láéláé o.
Tó mo tún kí wa o, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò tá a pè ní Orísun pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas olùkọ́ àgbà ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin. Tó àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n, òye àti làákàyè tó ní mọ́ fi ṣe ọmọ aráyé lóore. Mo sì dúpẹ́ fún aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, Alhaji Lukman Ọláyíwọlá Mustapha. Ìdámọ̀ṣẹ́ ní ìwúre fún wọn yí pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa. Èmi nìkan kọ́ mọ̀ ń bẹ lórí ètò ní àbí ní alẹ́ ní tààràtààrà. Èmi àti Khadijat Mustapha, òun ni ọlọ́wọ́ ọdẹ mi ní ọmọ bá mi tẹ́ pèpèpè tẹ́ fi lè máa gbọ́ mi. Bákan náà, mo kí bàbá ẹnjìnìà Isiaq Ọlápàdé, mo sì kí ààfin inú wa, ẹnjìnìà Ọláolú George. Bákan náà, mo kí alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa, Jọlá Olúwa Àfọlábí. Ìwọ̀n àgbàgbé gíwá iléeṣẹ́ wa, Ṣẹ́gun Adéníjì. Mo máa ṣe ní ìwúre pé ẹrù ẹ̀gbà tọ́nà ń gbélé ọ lórí, Ọlọ́run ọ̀bọ̀ gbé débi tó ga. Fáwọn tá a bá ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́, Orísun la pé ètò. Ibẹ̀ la ti máa ń sọ ìtàn nípa àwọn ìlú tó ṣe pé ìwádìí ìjìnlẹ̀ tó yàtọ̀ sí àbí àpọ́npa. Abala méjì wá ní ètò pín sí. Abala àmọ̀dájú la ti máa ń jóye wa láwọn nǹkan tá a mọ̀, bóyá sì wí ọ̀rọ̀, àbá sì gbọ́ ọ̀rọ̀, àbá sì pa òwe, àbí àwọn nǹkan tó ṣe pé nǹkan àmì ní ilẹ̀ Yorùbá. Lábala àmọ̀dájú wa ní alẹ́ yìí, ibi tí mo wá fẹ́ lọ òun náà ni àkókò ní ọjọ́ kan, àkókò ní ọjọ́ kan láàrin wákàtí 24 àkókò. Ẹ wá jẹ́ ń gbé ní ọ̀nà tí ó gbà yí wa. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti nǹkan bí ọwọ́ aago 10 alẹ́. Láàrin aago 10 alẹ́ sí aago 1 ìní Yorùbá máa ń pè ní òru. Ìfẹ́ ká máa gbọ́ mi dáadáa, ká sì mú gègé wa ká máa kọ́lẹ̀, torí pé ká bàa lè mọ ìyàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ gbóhùnsáfẹ́fẹ́ mọ́ máa ń gbọ́ nígbà bá ń ṣètò ní òru, wọn á máa kíra wọn pé ẹ kú àárọ̀ àbí ẹ káàárọ̀ lóru, good morning lóru. Rọ o, kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Aago 1, látàgò 10 sí aago 1 là ń pè ní òru, káàkọ́ ṣèyún ní ení. Ẹlẹ́ẹ̀kejì, láti aago 1 di aago 3, a máa pè ní ọ̀gànjọ́ òru tàbí òru gànjọ́, ẹ̀já tó ṣèyún ní èjì. Ẹlẹ́ẹ̀kẹta, láti aago 3 di aago 5, ìgbà mi ò sì lè jẹ́ aago 4, a máa pè ní ààjìn. Ṣé à ń gbọ́ mi yé? Ẹlẹ́ẹ̀kẹrin, láti aago 5 di aago 6 la máa pè ní ìdájí, àtún lè pè ní àárọ̀, a máa pè ní ìdájí. Bákan náà, láti aago 6 títí di aago 6 kọjá ìṣẹ́jú 15, àmọ́ lọ́wọ́ yìí ń wọ aago 6:30 sí aago 7 lọ́ọ̀lù, a máa pè ní àfẹ̀mọ́jú. Lásìkò tó ṣe yí pé ojúmọ́ ẹsẹ̀ mọ́ bọ̀, ta ẹsẹ̀ ń rí èèyàn díẹ̀ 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 bọ̀, àmọ́ pè ní àfẹ̀mọ́jú. Bákan náà, láti aago 6, àmọ́ lásìkò yìí láti nǹkan bí aago 7 àárọ̀ di aago 9 là ń pè ní àárọ̀, a sì lè pè ní òwúrọ̀. Tó bá ṣe pé àsìkò òtútù ni, lásìkò òjò, òwúrọ̀ la máa ń pè, àmọ́ àṣẹ pé máa ń pè ní àárọ̀ nínú ẹlẹ́ẹ̀kẹfà nu. Ẹlẹ́ẹ̀keje, láti nǹkan bí aago 10 àárọ̀ títí di aago 11 la máa ń pè ní ìyálẹ̀ta, ó sì máa ń wá láti aago 9 gbà míì títí di aago 11, a máa ń pè ní ìyálẹ̀ta. Ẹlẹ́ẹ̀kẹjọ iná wa ni wípé láti aago 12 títí di aago 1 ìní ọ̀sán, láti aago 12 kan òní ọ̀sán. Ọ̀sán a sì máa bẹ̀rẹ̀ ní aago 11:30 ńgbà míì náà, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ó sábà máa bọ́ sí bí ọwọ́ aago 12 títí di aago 1 ọ̀sán nù. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, Láti aago 1 títí di aago 1:30, Yorùbá máa pè ní ọjọ́ kan rí, ọjọ́ kan rí. Ìgbà míì ó sì máa wá ní nǹkan bí aago 12 kọjá sí aago 12:30, a máa ń pè ní ọjọ́ kan rí. Ẹlẹ́ẹ̀kẹwàá, láti aago 1 náà títí wá di aago 4, a máa ń pè ní ọ̀sán, a tún lè pè ní ọ̀sán, ṣùgbọ́n àwọn àkókò tí ó máa jáde láàrin àwọn ọ̀sán iná mọ̀ ti mú wá fún wa hàn. Láti aago 4 títí di aago 6, a máa ń pè ní ìrọ̀lẹ́. Láti aago 4 títí di aago 6, a máa ń pè ní ìrọ̀lẹ́. Ìgbà míì a máa wọ aago 6:30. Ẹlẹ́ẹ̀kejìlá, láti aago 6:30 títí di aago 7:30, àṣálẹ́ la máa ń pè nígbà tí ilẹ̀ bá ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣú àmọ́ kò tí ì bora, a máa ń pè ní àṣálẹ́. Ẹlẹ́ẹ̀kẹtàlá wà ní láti aago 8 títí di aago 10, ìgbà míì a máa dúró láago 9, a máa ń pè ní alẹ́, a máa ń pè ní alẹ́. Torí náà ẹja lọ máa mọ̀ dájú nípa àkókò ní ọjọ́ nílẹ̀ Yorùbá. A rí i pé 13 nù ẹni mo mú wá bó ṣe rí nu. Àsìkò sì ń bọ̀ tí wàá sọ nípa ti ìgbà láwọn àsìkò kọ̀ọ̀kan àti bí Yorùbá ṣe ń kíni láwọn ìgbà náà. Tó bó ṣe rí nù lábala àmọ̀dájú àkọ́kọ́, ẹ̀ wá rí ẹlẹ́ẹ̀kejì iná ẹ̀ ní wípé inú ọdún tá a wà yìí ìyẹn ó pé ọdún 25 tí ọba Olúbàdàn Àsànkẹ́ tó jáde láyé. A sì rí i pé ìyànjú pọ̀ nígbà tí ọ̀rọ̀ ó ṣe ọ̀rọ̀ oyè Ìbàdàn òṣèyè Ìbàdàn tó ń wáyé, àmọ́ a dúpẹ́. A rí i pé nínú àwọn àgbà tó sọ̀rọ̀ nígbà náà, àwọn mọ́gàjí tí mo gbé wá tí mo sì lọ fọ̀rọ̀ wé wọn lẹ́nu wò, wọ́n jọ ìwà pé àwọn àgbà ò sí ń bàdàn, àmọ́ àwa dúpẹ́ pé àwọn àgbà kan wá dìde pé àwọn ọmọ yìí àwa máa ń bá wí o, à ń bẹ́ ń bàdàn o. Kódà ní ọ̀sẹ̀ tó lọ, wọ́n lọ àwọn àgbààgbà lọ ṣèpàdé pẹ̀lú gómìnà wa tó ṣe yí pé ìpàdé àlàáfíà ni. Mo sì tẹ̀lé wọn lọ nígbà wọn lọ fún bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n lọ fún wọn ní àbọ̀ gẹ́gẹ́ bí akọ̀ròyìn. Àwa rí i pé àtọ̀sún àti òsì ó ti ń bọ́ sí ojú rẹ̀. Àmọ́ kí n máa fẹ́ sọ, ọba kan ti wá jẹ nílẹ̀ Ìbàdàn rí gbèsè ní ọdún 25 sẹ́yìn, Olúbàdàn Yẹ́sùfù Àsànkẹ́. Ẹ jẹ́ wá sọ nǹkan méjì nípa bàbá yìí tó ṣe yí pé mo mọ̀ pé àwọn kan ń bẹ. Àkọ́kọ́, nígbà ayé ìpínlẹ̀ Ọ̀yọ́ jọ tí ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ jọ wà papọ̀ ni, Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Síjú Adé wá ní alága àwọn lọ́balọ́ba. Mọ̀ pé Ìbàdàn lolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó wá dijọ́ kan, Olúbàdàn Àsànkẹ́ tètè dé sí ìpàdé, Ọ̀ọ̀ni ò tí ì dé. Ìgbà tí Olúbàdàn lọ jókòó orí àga alága àwọn lọ́balọ́ba ló lọ jókòó sí. Nígbà tí Ọ̀ọ̀ni wá dé, Ọ̀ọ̀ni wá àwọn ọba yòókù dé, wọ́n sàwá wo kí ni ó ṣẹlẹ̀ nígbà tó Ọ̀ọ̀ni dé gbọ̀ lé wá dé, Ọ̀ọ̀ni lọ yín bọ̀. Nígbà tí Àsànkẹ́ wá rí ó ní à Ọ̀ọ̀ni èwo lọ́ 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 bọ̀ sí lọ́bọ́ nìkan jókòó sí sọ́mọ sọ lórí lé mi lórí nílùú mi ni. Látìgbà náà ìní Àsànkẹ́ ló ti di alága àwọn lọ́balọ́ba, òun sì nìkan ni Olúbàdàn tó ṣe alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ rí ìkànnì. Ẹlẹ́ẹ̀kejì yóò pa ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́rìn torí pé àlọ́ pọ̀ tí wọ́n pa mọ́ Olúbàdàn Àsànkẹ́, àmọ́ èyí tó jójú lówó tó ṣe yí pé kódà ó ju àlọ́ lọ. Ní táìmù ìgbà ní àkókò ìgbà tó ṣe yí pé ìjọba ológun ní ń darí wa ń gbà náà, wọ́n wá sí òfin yí pé ọba kọ́ba kan kò gbọ́dọ̀ jáde nílùú àyàfi kó gba àṣẹ. Ọba wa Emir Kano àwọn jáde ńlùú àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ náà ni àwọn bá jáde. Nígbà wọn dé, wọ́n pe ìpàdé àwọn olórí orílẹ̀-èdè ńgbà náà. Gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ ológun wá padà lọ sí ìpínlẹ̀ wọn, wọ́n wá lọ ń bá àwọn lọ́balọ́ba ṣe ìpàdé. Irú ẹ̀ wá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà nílùú Ìbàdàn. Gómìnà ológun tí wàá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jọ́nà ìwá tu bẹ́ẹ̀ ní fọn ọwọ́ á pe ọ̀tún ọ̀tún rẹ̀ pé tó ọ̀pánìdé kí a ní mu tí tu bí ejò. Ọ̀tún ní ẹ ọ̀ọ́ni mọ́ lọ́sẹ̀ ẹ kí mọ́ lọ́ọ̀ ní ṣe ẹ mọ́ lọ́jáde ìlú kọ̀ gbàṣẹ. Olúbàdàn Àsànkẹ́ bá dìde bani kí wàá ti wá Ọ̀ọ́ni jáde ìlú kọ̀ gbàṣẹ lọ́wọ́ àtúnṣe alójú bí ejò ṣùgbọ́n pàlómú lọ́wọ́ lù Ọ̀ọ́ni kó lè máa gbọ́. Bí Olúbàdàn ṣe bínú jáde nu, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa jáde. Láti ìgbà náà làwọn èèyàn ti kan sára sí i pé ọba tó gbóyà ni pé ṣé Ọ̀ọ́ni náà lọ́wọ́ ń tú sí lọ́n tó torí pé Ọ̀ọ́ni jáde ńlọ́wọ́ ń tú lọ́n tú lù òun ló dúró wájú rẹ̀ o. Olúbàdàn Àsànkẹ́hùn ó wá pé ọdún 25 lọ́dún yìí tó jáde láyé. Nítorí náà àwọn ọba ń bẹ táwọn ọba bá sì fira wọn sí ipò, torí pé ìwà àrífín tá à ń fi lo àwọn ọba pọ̀ jù, ó pọ̀ jù. Irú ẹ̀ nu o, wọ́n gbé wá nígbà náà lọ́pọ̀lọpọ̀. Olúbàdàn Àsànkẹ́ dúró gẹ́gẹ́ bí akọni bó ṣe rínú lábala àmọ̀dájú ẹlẹ́ẹ̀kejì.
Ìyẹn
Sí ìwádìí ìjìnlẹ̀ níbi tó ṣe wípé a ti máa ń sọ ìtàn, àmọ́ lálẹ́ ìmọ̀ wá dira wá ní dáadáa. Kódà bóyá ní lè gba ìpè, àmọ́ tí má sì lè gbà kankan àbí méjì torí pé mo fẹ́ dàálẹ̀ dáadáa ni. Ṣé gbàgbé pé ìtàn Kúrúnmí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè ìlà ń bá bọ̀? Tá a bá ti gbàgbé, ẹjẹ́ ìran wa létí pé lọ́sẹ̀ tó lọ mo jóye wá yí pé lẹ́yìn ìgbà tí wọ́n fi Aláàfin Àtìbà jẹ Aláàfin Ọ̀yọ́ tán, gẹ́gẹ́ bí èrò ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà wípé yóò padà sí Ọ̀yọ́ lé, ó jókòó ní àgọ́ ọ̀já.
Ọlọ́ọ̀dẹ̀ wọ́n pẹ́lẹ̀ wọ́n bo Olúkòyí mọ́ àgbèdègbèdè Olúkòyí ló tún bẹ àtàrí Olúkòyí òsùn bẹ ó já.
Pẹ̀lú mo jẹ́ mọ̀ yìí pé lẹ́yìn ìgbà tó ṣe ètò oyè tán, oyè tó kẹ́gùn sí iná ní oyè ibà, ó fi Olúyọ̀lé Ìbàdàn ó fi jẹ ibà Ọ̀yọ́, ó sì fi Kúrúnmí Ìjàyè ó fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀rẹ́ ni wọ́n lójú ogun, ọ̀rẹ́ ni wọ́n nípa òwò, ọ̀rẹ́ ni wọ́n nípa bíbí.
Ó ti wọ̀ nídìí èrùwà. Wọ́n pẹ́lẹ̀ wọ́n bo Olúkòyí mọ́ o. Àgbèdègbèdè Olúkòyí.
Ṣé àgbàgbé pé mo sọ pé lẹ́yìn ìgbà náà ó pe ìpàdé wọn, ó sì jóyè wọn wípé àkọ́kọ́ ẹ dáàbò bo ilẹ̀ Yorùbá, ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan lámọ̀dájú pé Ìlọrin ò sinmi ogun o, ẹ gbọ́dọ̀ kojú ogun kógun tí Ìlọrin bá ń gbé bọ̀.
Ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ afogunṣowó ṣe bí wọ́n bá ń bí wọn nílé Olúkòyí akọ́ni bí wọn ló ti tọ́ bẹ́ẹ̀ ni ọfà ni wọ́n.
Ṣé àgbàgbé wípé Ìbà Olúyọ̀lé ṣe ètò ogun àwọn oyè olóyè ogun tiẹ̀ dáadáa, ó yan àwọn olóyè ogun mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìgbà tí eléèpo olóyè Ilésanmí tọkọyè lẹ̀ tó ní Ilésanmí dùjòyè, Ọ̀dẹ́nì ló gba oyè balógun. Àmọ́ ńgbà tí Kúrúnmí Ààrẹ Ọ̀nà Kakanfò dé ilé, báwọn akọni náà ṣe pọ̀ nílùú Ìjàyè tó tìlú Ìjàyè náà jẹ́lùú ọlọ́lá, olóyè méjì péré lọ́yàn, ọ̀yàn Ọlásílọ tí wọ́n tún máa ń pè ní ogun òrọ́jú, ọ̀yàn gẹ́gẹ́ bí balógun, ó sì yan Àjàyí gẹ́gẹ́ bí ààrẹ àgòrò.
Ọba ìdímọ̀pàdé àtòrìmọ́ láwòdì nílé yìí kan bá bẹ́ yín. Ọmọ mi sá dáradára lórí ọ̀tá, ọmọ mi rìn dáradára lórí ọ̀tá, ọmọ alákàtúntò nínú ọ̀gbun kò ṣeé ká, ará yóò gbọ́dọ̀ ká, èrò ọ̀run ọ̀gbọ́dọ̀.
Ṣé àgbàgbé pé mo jóyè wa pé lẹ́yìn ìgbà tí Ìbà Olúyọ̀lé tọ́rán Ọ̀dẹ́rìn lọ sí ogun Òṣogbo tó ṣẹ́gun, Ìbà Olúyọ̀lé wá bẹ̀rẹ̀ ayékáyé lùlù wípé ibà kúkú jọba wípé kó jẹ Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn tí ò lè ṣeé ṣe. Mo jóyè wa pé lóòótọ́ ọmọ ọlá ni ọmọ ọba ni, àmọ́ nídìí ìyá ló ti jẹ́ ọmọ ọba. Ọmọ ọba Aláàfin Abíọ́dún ló bí ìyá rẹ̀ Àgbọ̀nyín, bẹ́ẹ̀ sì ni ọmọ Basọ̀run Yàmbá ìní nídìí bàbá, torí náà kò lẹ́tọ̀ọ́ sí i.
Igúnnugún tó balẹ̀ ló dorí, àkàlàmàgbò tó balẹ̀ ló jẹ̀dọ̀. Bẹ́ẹ̀ tẹ́rẹ̀ òtètè dé.
Pẹ̀lú mo jẹ́ mọ̀ yìí pé Asú tó jáde nílùú Ìjàyè lẹ́yìn ìgbà tá a fi ẹ̀sùn ìgbàbọ̀dè kan tó lọ tẹ ìlú Fìdítì tó gun ti tú padà, ìlọ́wọ́ á dá ìjà lẹ̀ tó bẹ̀rẹ̀ ogun tá a pè ní ogun bá tẹ̀dó. Ṣe àgbàgbé lọ́sẹ̀ tó lọ pé Asú ìfi ara rẹ̀ jì fún Ìbà Olúyọ̀lé lẹ́yìn ìgbà tó ṣe kíni tó ti fi ọjà jẹ ọmọ ogun 100 kan tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí rán sí i.
Ọmọ aléwó ogun kíkankíkan, ẹ̀ṣọ́ kò yí ọmọ àgbọ̀n yìí.
Bákan náà mo jẹ́ oyé wa yí pé àní Ìbà Olúyọ̀lé ó gbé Balógun Ọ̀dẹ́rìn lọ dìde láti lọ dáàbò bo Fìdítì kó sì máa gbógun wọlé ilẹ̀ Ọ̀yọ́ láti tọ́ Aláàfin Àtìbà níjà àti orí ilẹ̀ Ìjàyè láti tọ́ Ààrẹ Kúrúnmí ní ìjà pẹ̀lú. Nítorí ìdí èyí báyìí ló ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe fún odidi oṣù 8. Àmọ́ ọjà àpà wá jẹ́ nígbà tó rán Sẹ́ríkì Ìbíkúnlé tó rán lọ sí ogun. Nígbà tí ọjà jẹ́ tán, orí ló kó Sẹ́ríkì Ìbíkúnlé yọ torí pé ó bọ́ sọ́wọ́ ẹni tó mọ̀ à Ìbíkúnlé ìwọ ni ọ̀yà àfira àfira báyìí sì tẹ òlá tí wọ́n sì dé lọ sí ìlú Ìjàyè Kúrúnmí, ibi tá a bá dé lọ́sẹ̀ tó lọ́nu.
Olúkòyí ló sún bẹ àtàrí Olúkòyí ò sún bẹ̀. Wọ́n tún sọ Olúkòyí, ó di wọ̀ lọ́ọ̀dẹ̀, ó pẹ́lẹ̀, wọ́n bo Olúkòyí mọ́, àgbèdègbèdè Olúkòyí ló sún bẹ àtàrí Olúkòyí ò sún bẹ̀ ó
Tó a sọ ìtàn nítorí eré àbí ìgbádùn lásán bí kò ṣe ká máa mọ̀ nípa báwọn baba ńlá wa ṣe lo sáà wọn. Ìlú Ìlọrin tá a wà lónìí, àwọn baba wa kẹ́ ti fi ẹ̀mí wọn lélẹ̀, wọ́n lọ ogun wọn ọ̀bọ̀, àwọn míì gba ọgbẹ́, àwọn míì di alápá kan, àwọn míì di ẹlẹ́sẹ̀ kan, àwọn míì mójú méjì lójú kan lọ bá wọn délé, ojú kan ọkọ̀ ọ̀bẹ́ lòmíì délé. Torí pé kí ni kémi àti ẹ̀ka bá lè gbé ní àlàáfíà lónìí. Ogun tó ti wá lọ káàkiri nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, nílẹ̀ Bàrùbá, nílẹ̀ Lúpẹ́, nílẹ̀ Yíbò, ní gbogbo orílẹ̀-èdè wa, ní gbogbo ilẹ̀ Áfíríkà, Ọlọ́run ní jẹ́ kó gun ó tún gbérí mọ́. Torí náà mo sọ fún wa o, torí pé àwọn kan ń bẹ èrò tiwọn ni pé láti tanná ẹ̀sìn pé ẹ pa ẹbọ tì. Tó bá tásìkò yìí sọ fún yín nípa àwọn tó ṣe yí pé àáfàá ni wọ́n, jagunjagun sì ni wọ́n, tó ṣe yí pé wọ́n fi ìjọba ẹ̀sìn wọ́n fi lélẹ̀ káàkiri ìlú, wọ́n sì gbajúmọ̀. Torí mo jẹ́ ṣe ìwádìí kan Nígbà bá fẹ́ sọ ìtàn ìlú Ògbómọ̀ṣọ́, ìdí tí ogun ò fi wọ Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ náà ni ogun kankan náà wọ Ìlọrin. Bí Ìlọrin àti Ògbómọ̀ṣọ́ ṣe jọ jagun tó ṣe yí pé ọ̀pọ̀lọpọ̀ gbà ní Ìlọrin fi ọjà jẹ Ògbómọ̀ṣọ́. Ǹjẹ́ ẹ mọ̀ yí pé ogun ò wọ Ògbómọ̀ṣọ́ torí pé kí ni? Àáfà Álímì, bàbá wa Álímì, Ṣéhù Álímì, gbogbo ẹ̀ bá a sọ pé Ṣéhù iná ló ṣe ètò àdúrà tó sì rí tí àṣẹ orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́ pé láíláí ogun kankan ò lè wọ̀. Ọ̀ ń bẹ nínú ìwé ìtàn Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ o, ọ̀ ń bẹ ń bẹ tí Òkèwù yìí kọ. Ẹ bá sì lọ wo inú ìwé tí bàbá wa ẹlẹ́kejì máa kọ, ọ̀ ń bẹ ń bẹ bẹ́ẹ̀ ní òrújú. Nígbà tí Ìbà Olúyọ̀lé gbọ́ yí pé ọjà jẹ àwọn ogun rẹ̀, ó gba ìròyìn náà pẹ̀lú ìbànújẹ́, pẹ̀lú ìbínú. Ọwọ́ á dìde fún ó ní èmi Báṣọ̀run Ọ̀yọ́, ibà gbogbo ilẹ̀ Yorùbá. Ààrẹ Kúrúnmí, ó ti tọ́ èṣù, ó sì ti sí agbada lórí èṣù, bí kúlólóko ni bí tàkúté ni, ó di ojú àlà. Báyìí Ìbà Olúyọ̀lé ń palẹ̀ lọ ogun mọ́ láti lọ bá ọ̀rẹ́ rẹ̀ Ààrẹ Kúrúnmí jà. Ìfẹ́ ká máa dé torí mo fẹ́ máa mò ń kìlọ̀ fáwa pàápàá àwa tá à ń ṣe ọmọ ìta àwọn olóṣèlú. Ọlọ́run ní jẹ́ wọ́n forí wa fágbọ̀n. Ẹ̀kọ́ ń bẹ nínú ìtàn yìí o, torí mo fẹ́ dálẹ̀ dáadáa ni. Ẹ sọ fún ọmọdé, ẹ sọ fún àgbà, kódà ẹni tó bá ti sùn ẹ jí, ẹni wọ́n wá kọ́gbọ́n, wọ́n wá kẹ́kọ̀ọ́. Ẹ wá wo nǹkan tó ṣe yí pé ọ̀rẹ́ méjì tí wọ́n dálẹ̀ tó sì pàpà wá ran gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ló kó wa yọ o. Báyìí ni Olúyọ̀lé ṣe ránṣẹ́ lọ bá balógun rẹ̀ Ọ̀dẹ́rìnlọ ní ìlú Fìdítì tó jókòó sí fún odidi oṣù 3 náà fi wà nílùú Fìdítì tí wọn ò lè padà síbàdàn. Ìbà Olúyọ̀lé ní Ọ̀dẹ́rìnlọ, Kúrúnmí ti tọ́ mi, Ààrẹ Ọ̀nà Kakanfò ó ti tọ́ mi, ọ̀yá o, wọ́n pàdé mi ní Ọ̀jọ́. Gbogbo àwọn tá a bá ń ti Ìlọrin lọ sí Ìbàdàn, Ọ̀jọ́ ni àwọn mọ́tò máa kọ́kọ́ dúró sí, wọ́n pàdé mi níbẹ̀. Báyìí ni wọ́n ṣe gbéra tẹ́sí pàdé rẹ̀ ní Ọ̀jọ́. Ìbà Olúyọ̀lé wá gbé ogun ńlá dìde, gbogbo ìlú àmọ́ náà ti ń bẹ ní abẹ́ rẹ̀ ló kó. Wípé tó ọ̀yá, òun fẹ́ jẹ́ ó yé Ààrẹ Kúrúnmí yí pé òun ju bí ó ṣe rò lọ. Fún odidi ọjọ́ 5 wọ́n la ọ̀nà, wọ́n sì dé Ìká. Ìká yìí wá ní ààlà tàbí agbede méjì láàrin Ìbàdàn àti Ìjàyè. Níbẹ̀ ni wọ́n dé dúró tí Ìjàyè náà ṣe wá pàdé wọn. Báyìí ni ogun láti bẹ̀rẹ̀. Orúkọ ogun yìí, ogun Bátẹ̀dó la pè é. Ogun tó ní agbára ni. Ààrẹ Kúrúnmí ò dúró. Wọ́n bẹ̀rẹ̀ ìjà egun keegun, ṣùgbọ́n àwọn àgbààgbà òpìtàn àti ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe tí mo sì tọpinpin, wọ́n ní àwọn ogun Ìbàdàn látòrí Balógun Ọ̀dẹ́rìnlọ wọn kó ogun lẹ̀ fún Ìbà Olúyọ̀lé. Kí ló dé tẹ́ fi kó ogun lẹ̀ fún Ìbà Olúyọ̀lé? Wọ́n ní kí Ìbà Olúyọ̀lé ó tó kù ńlé nígbà ó gbọ́ pé ọjà jẹ ọmọ ogun rẹ̀ ní orílẹ̀ orí oko Ìjàyè. Ọwọ́ ń lérí pé bọ́ bá ku òun àti Ayinba Ọ̀yánú, òun ó kó Ìjàyè. Wọ́n tiẹ̀ tún ní Ọ̀yánú Ayinba rẹ̀ náà tó wá fi eégún búra pé òun fi eégún alápánsápá ilẹ̀ Ìbàdàn búra, òun ó kó Ìjàyè lóun nìkan. Lẹ́yìn tó sì jẹ́ èèwọ̀ nígbà náà kóbìnrin ó fi egúngún búra, torí pé ìgbàgbọ́ àwọn Yorùbá ní pé ará ọ̀run ni egúngún, wọn ò sì fi awo egúngún mọ obìnrin. Kódà ìwádìí sọ fún wa pé nígbà Ìbàdàn Lágelú wọ́n sí aṣọ lójú eégún ni wọ́n fi fi ogun tú láyé Aláàfin Ṣàngó. Odidi ọ̀rọ̀ lẹ́yìn nígbà bá fẹ́ sọ ìtàn Ìbàdàn tó sọnù ní ti sọ̀yún. Nítorí náà àwọn olóyè Ìbàdàn wọ́n tẹ̀lé Ìbà Olúyọ̀lé lógun Bátẹ̀dó gẹ́gẹ́ bí olùwòran ni. Wọn ò yin ọta kankan, àáyá lásán ni wọ́n yìn lójú ogun. Báyìí ni ogun náà ṣe le tó ṣe wípé egun tó egun ni láàrin Ìbà Olúyọ̀lé àti Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Tí àgbàgbé mo ti sọ nígbà mo bẹ̀rẹ̀ torí ọ̀sẹ̀ kẹfà láwàá lórí ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, bí mo sì ti ń wò ó yóò tún fẹ́ gbà mí ní ọ̀sẹ̀ 4 míì sí i, àmọ́ mo fẹ́ gé pépèpé wá ṣe pé alẹ́ yìí náà láfẹnu ẹ̀ tì, èyí tó kù á mọ̀ gbọ́ nígbà Ọlọ́run bá pè é, nígbà Ọlọ́run bá pè bẹ́ẹ̀. Àwọn àgbò òpìtàn wọ́n jóyè wáyé pé tí Ìbà Olúyọ̀lé bá fọ ojú àwọn olóyè rẹ̀ mọ́ra tó sì túbá àbí tẹ́ bá fi ọkàn kan jà, wọ́n ṣẹ́gun Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo wá bi àwọn àgbò òpìtàn pé kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Wọ́n ní ó ṣe é. Wọ́n ní àkọ́kọ́, akọni ń bẹ níjàyè, akọni ń bẹ nìbàdàn, ṣùgbọ́n gbogbo àwọn ìlú àmọ́ náà Ìbàdàn, ibi tí wọ́n fì sí, ibi tó ṣe pé àwọn ń rogun jà dáadáa ni. Ẹ̀ẹ̀kejì ni wípé ọ̀pọ̀ ìgbà ní Ìbàdàn àti Ẹ̀gbá ti jagun, Ìbàdàn àti àwọn Ìjẹ̀bú, Ìbàdàn sì ti lọ bá Ìlọrin jà. Ọ̀pọ̀lọpọ̀ ìrírí tí wọ́n ti rí lójú ogun yìí ó fún wọn ní okun.
Láti ṣẹ́gun Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ṣùgbọ́n apá kan nínú àwọn òpìtàn ní kò tún rí bẹ́ẹ̀ o. Ṣé wọn ò gbàgbé pé Kúrúnmí fúnra rẹ̀ ó ń gbógun lọ sí ilẹ̀ Dàhọ̀mì, ó ń gbógun lọ sí ilẹ̀ Pópó àti Sábẹ́? Gbogbo ọ̀nà èmi ní àwọn Ìbàràpá ní ọ̀tẹ̀rí wọn bá. Ṣùgbọ́n tó bí Ìbà Olúyọ̀lé lójú ni wípé gbogbo àwọn ọmọ Ìbàdàn tí ọwọ́ ààrẹ Kúrúnmí tẹ̀ nígbà tọ́jà fẹ́kọ̀ jẹ wọ́n kí Ìbà Olúyọ̀lé tó wá gba àkóso ogun, gbogbo wọn pápátá ló pa, ó sì gbé orí wọn kọ́ sí orí òpó kó bá lè jẹ́ ẹ̀kọ́. Àmọ́ wá di ìjìnlẹ̀ tí mo ṣe, ó jóyè wáyé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí yóò ṣe bẹ́ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí wọ́n gbé ìlú Ìjàyè, torí pé ìlú Ìjàyè àti ìlú Ìbàdàn wọ́n jẹ́ ìlú ọlọ́mọ ìyá. Ó ń ṣòwò wọn, wọ́n jọ ń gbé lùlù. Ẹlòmíì àti ẹ̀mọ́ lóṣù kan nìbàdàn tí wàá lóṣù kan níjàyè lọ́dọ̀ ààrẹ Kúrúnmí. Torí náà àwọn ọmọ Ìbàdàn tí wọ́n á padà sílé, àwọn wá ń fi orí oko àti ẹ̀bùrú han ogun Ọ̀dẹ́rìn lọ. Èyí lọ́wọ́ á bí nínú. Nígbà wọ́n á mú Ògúnmọ́lá, wọ́n wá dé mẹ́dí òpó bí mo ṣe sọ fún wa, ìwà ńlá irú. Apá kan àwọn èèyàn ní lásìkò ogun yìí tí ààrẹ Kúrúnmí ń bẹ lójú ogun ìlọ́ráyè mú orí bọ́, wọ́n ní bò ló ṣe rí. Ayé Ààrẹ Ọ̀nà Kakanfò kan ń bẹ tí ojú ọmọ pọ́n, ọmọ kan ṣoṣo tó tún wá bí, ó wá bẹ̀rẹ̀ sí ní ń dààmú. Báyìí ni kò sẹ́ni tó lè ké pè. Ibi tí wọ́n á de Ògúnmọ́lá mọ́, Ògúnmọ́lá ní kí ni gbọ́mọ náà wá, ó wá bẹ̀rẹ̀ sí ní pe ẹsẹ̀ falẹ̀ lórí torí pé babaláwo tààràtàrà ni Ògúnmọ́lá. Mo kí yín o, ẹ̀yin aráalé bàbá wo Ògúnmọ́lá nílùú Fèésù. Mo débi tá a ti bí Ògúnmọ́lá o, mo délé rẹ̀ ní ìlú Fèésù ní orílẹ̀ Èwó. Mo sì kí yín ẹ̀yin ọmọ Ògúnmọ́lá, bá sọ̀rọ̀ Ògúnmọ́lá ní bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn. Nígbà tó pe ifá yìí sí lórí tán láì mú ògùn kankan lọ́wọ́, ara ọmọ yìí ya. Ọwọ́ ìyá arábìnrin yìí lẹ́nu pé irú ìwọ yìí ni wọ́n dè mọ́lẹ̀. Báyìí ló ṣe túlẹ̀. Apá kẹyìn ní arábìnrin yìí bá Ògúnmọ́lá jọ sá kúrò ní Ìjàyè ni. Apá kan ní rárá pé ó túlẹ̀. Báyìí ni Ògúnmọ́lá ṣe lọ. Ògúnmọ́lá wá lérí pé òun kò wọ́n láìrú. Tí ayé bá ń jẹ́ ayé, tí òun bá fi lè dé ipò tó ń di aṣíwájú, àfi kó wọ́n fi ogun fọ́ ìlú yìí. Ẹ̀dẹ́ ẹ̀dẹ́ ẹ̀já ẹ̀mẹ́jà ránró o, ẹ̀mẹ́sìjà gbin nǹkan burúkú lẹ̀ torí ọ̀la. Ẹ sì rántí pé àkẹ́kọ̀ọ́ ejò àmọ́ tó ṣòro bí agbọ́n. Ọgbà tí Ògúnmọ́lá kò tí ì di Baṣọ̀rún gbà náà, Ògúnmọ́lá tó jàjàbọ́, ó padà lọ darapọ̀ máwọn akẹgbẹ́ rẹ̀ lójú ogun. Àmọ́ ńgbà náà ìpẹ́ẹ̀rẹ̀ ọmọ ogun lọ́wọ́ àkèéṣe olóyè. Ṣùgbọ́n tí ìgbà náà ìní àwọn èèyàn ti ń fojú sí lára, pàápàá jùlọ Sẹ́ríkì Ìbàdàn Ìbíkúnlé tó rí kó yọ wípé eléyìí yóò wúlò lọ́jọ́ iwájú, tí àwọn akọni sì ń fojú sí lára. Báyìí ni ogun yìí ṣe ń lọ tó ṣe yí pé ẹnìkan kò jọ rí ẹnìkan kan sẹ́. Àmọ́ gbà wá di àsìkò kan, àwọn àti Ìbàdàn, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè àti Ìbà Olúyọ̀lé Ìbàdàn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn ará àta pé ẹ wá kún wa lọ́wọ́. Ìlú wo wọ́n kọ́kọ́ lọ? Wọ́n kọ́ lọ sí ìlú Ẹ̀gbá lọ́dọ̀ àwọn ará Abẹ́òkúta. Nígbà wọ́n dé Abẹ́òkúta tó, ẹ̀yin Ẹ̀gbá ẹ gbà wá o. Àwọn Ẹ̀gbá bá pín méjì. Sí ìyàlẹ́nu, Sódẹ̀kẹ́ àti Ànàbà àwọn bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ. Ṣùgbọ́n Àpàtì tó jẹ́ ìbátan Ìbà Olúyọ̀lé, Àpàtì ó ní dandan o, ọ̀rẹ́ òun Olúyọ̀lé lòun ọ̀bá lọ sí à ń dè o. Àwọn akọni Ẹ̀gbá wọn pín sí méjì o.
Tiwantiwa.
Sóbì FM tiwantiwa.
Tiwantiwa.
Sóbì FM tiwantiwa.
Ìlọrin ìlú bàbá wa onítúká.
Èrè Alímì oníbàjẹ́, ìlú Kwara onídàrú, Ìlọrin jogún Kùránì fa, ilé wa ní àṣà wa ní ẹgbẹ́ ẹgbẹ́.
Kákọ́mọ ní kéwù o.
Tiẹ̀ lórí sẹ́bẹ̀ n ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ bẹ́ẹ̀ tí ògbọ́n ò bá gbà ó dájú mọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò bọ́mọdé bá lu èkó apẹ́délé àfòmọ̀fòdù ní ó bààlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́ tẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun abala méjìlá máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì ìwádìí ìjìnlẹ̀ níbi tá ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò Orísun ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun kò ṣeé má gbọ́ ètò ni.
Tó ẹ kú àbọ̀ padà. Báyìí náà lọ̀rọ̀ ṣe rí ní ìlú Ògbómọ̀ṣọ́, torí wípé baálẹ̀ Ògbómọ̀ṣọ́ ọba Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ ká máa wò ó, àmọ́ akọni jagunjagun kan bẹ́ẹ̀ tán pè ní Ògúnrọ̀bí, òun bá Ìbò Olúyọ̀lé lọ. Ẹ wo tí ọ̀rọ̀ dálẹ̀ o. Nígbà ó yá, Ìbò Olúyọ̀lé tó wá rẹ́sẹ́ sí ìlú Ìlọrin lọ́dọ̀ emir pẹ̀tọ́ ìwọ emir gbà mí o, ogun yìí ti fẹ́ rọ́pá o. Emir wá gbé balógun ńlá, Balógun Àlí Balógun dìde lọ dúró ti Ògbómọ̀ṣọ́. Nígbà tí ogun bá dúró ti Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ lè ṣẹ́rí wálé, a jẹ́ pé ara àwọn onírànlọ́wọ́ wọn yóò lè dínkù, onírànlọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ẹ já máa wo bí ọ̀rọ̀ ogun yìí ṣe bẹ̀rẹ̀, ẹ wo bí tọ́rọ̀ ogun yìí ń lọ. Bákan náà lọ̀rọ̀ ṣe rí nílùú Ìsẹ́yìn. Àwọn aráàlú Ìsẹ́yìn náà dá méjì tí Àsẹ́yìn bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun wọ́n sì bá Ìbò Olúyọ̀lé lọ. Ẹ wá já lọ sí ìlú Ìbẹ̀rẹ̀, ilé bí òkú, Ìbẹ̀rẹ̀ kodò, Igbó Ọ̀rà, Pákó, gbogbo àwọn wọ̀nyí wọ́n bá Ìbàdàn lọ. Pé ìwọ Ìbàdàn láti ẹ lásìn. Bákan náà táwọn wá lọ sí apá ìlà oòrùn ilẹ̀ Yorùbá, Apòmù, Ìkirè, Gbọ̀ngán, Òṣogbo àti àwọn ọ̀pọ̀ ìlú míì tó ṣe pé ìlú àmọ́ náà Ìbàdàn wọn jẹ́, àwọn ò ní ẹlòmíì táwọn ọba lọ ju Ìbàdàn lọ. Ṣùgbọ́n Ìwó àti Ẹdẹ wọ́n ń bẹ nínú àwọn tó ṣe wípé ìlú àmọ́ náà Ìbàdàn ni. Àmọ́ lójijì ìní Ìwó àtẹdẹ gbìyẹ́ tí Ẹdẹ ó dìde ní ọjọ́ kẹgbà tó gbọ́ pé àwọn ará ilé sọ pé tó àwọn ọ̀bá Ìbàdàn lọ mọ́. Ọmọ ọba Tìmì Fọlárìn ó sì dìde lọ́jọ́ kan lóru gànjọ́, ó kó gbogbo ogun rẹ̀ lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí sì wá pàṣẹ pé kí tó eléèpo kó sìn lọ sí ìlú Ẹdẹ padà. Ogun ìyálẹ̀ á rí i pé ó ti ń lọ́wọ́ gbogbo ilẹ̀ Yorùbá nú láàrin ọ̀rẹ́ méjì. Iná mo fi ń kìlọ̀ fún wa táwọn olóṣèlú bá gbé tiwọn náà dé ká sọ́ra, torí wípé ẹni tí wọ́n bá forí ẹ̀ fágbọ̀n kò ní bá wọn jẹ́. Ẹlòmíì ò sì mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ìlú, ẹni tí ò lè ṣe àkóso yàrá rẹ̀ lásán ní àwọn àmọ́ tẹnubá ẹ̀rí bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ kíní kan máa wò báyìí. Ibi tó jókòó sí lọ wà, ọmọ tẹ́ ń pè nílùú, ọmọ tẹ́ ń pè láṣẹ. Ṣùgbọ́n sí àgbàgbé pé eléèpo tí ààrẹ Kúrúnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ní kó sin Fọlárìn Ẹdẹ, kó sin lọ sí Ẹdẹ yìí, tí àgbàgbé pé akọni Ìbàdàn ní tẹ́lẹ̀, ilé mi máa ń pè ní olóyè Ilésanmí tó lóun òjòyè tí wọ́n fi lé kúrò nìbàdàn nígbà náà. Nígbà wá dé ìlú Ẹdẹ tán, ó wá gbọ́ pé Ìbò Olúyọ̀lé rán Kọ́lọ́kọ́ àti Adépò wípé kí wọ́n lọ dúró tí wọ́n máa joríko Ẹdẹ láti ìlú Èjìgbò. Ó wá gbéra pé wọ́n lọ kọ́ wọn lọ́gbọ́n pé orúkọ òun ó tó dẹ́rù bà wọ́n, pé wọn ò tó bẹ̀ wọ́n ó dúró de òun. Àmọ́ ti gbàgbé yí pé Ìbàdàn ẹjọ́ òun ó ti yàtọ̀ sí Ìbàdàn tòní, àwọn Ìbàdàn tòní ọmọ ẹnìkan. Nígbà tó débẹ̀ lóòótọ́ mi tí wọ́n pápágọ́ sí ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀. Fọlárìn ṣubú lójú ogun, eléèpó sì gba ọgbẹ́ ńlá tó ṣe yí pé ó ṣe léṣe yànnàyànnà. Odidi ọdún kan ló lò ní Ẹdẹ kó tó lè padà. Báyìí ni ogun yìí ṣe ń lọ, ó sì wá ń yí gbogbo ilẹ̀ Yorùbá po. Tí àwọn jagunjagun Ìbàdàn gẹ́tọ́ yẹ kọ́rọ̀ ọkàn àwọn rí gẹ́gẹ́ bíi pé Ìbò Olúyọ̀lé ní ń jà, torí pé Balógun Ọdẹ́rìn lọ àti Balógun Ọlásí lọ lọ́dọ̀ ààrẹ Kúrúnmí Ìjàyè, ọ̀rẹ́ tímọ́tímọ́ jọ ni wọ́n, tẹ́sí máa ń fi ohùn ránṣẹ́ síra wọn. Báwo ni o, àwọn ọ̀gá rẹ̀ kọ́, ibo lẹ́ni ti lọ jà lónìí? Ẹ wo nǹkan ẹni ká ṣọ́ra ká lè mọ̀ yí pé ète Ó ti wà tipẹ́, ìwà òṣèlú ó sì ti wà tipẹ́ láàrin àwọn ìlú, láàrin àwọn akọni. Kì í wá ṣe àwọn wọ̀nyí nìkan, ilé kìí ṣe gun Ìbàdàn àti Balógun Ìjàyè nìkan, bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ àwọn olóyè yòókù náà. Ìlú ilẹ̀ Yorùbá wá wà báyìí tó ń mì tìtìtìtì tí ò sẹ́lẹ̀ kankan tó lè paná rẹ̀. Àmọ́ gbogbo àsìkò náà Yorùbá ní pé tá a bá perí ajá á perí kòkò tẹ́ fi ṣe é. Ṣé àgbàgbé yìí pé Aláàfin Àtìbà ìní ààrẹ Kúrúnmí ń ṣe àtìlẹ́yìn fún, tí ìbò Olúyọ̀lé fẹ́ torí ẹ̀ mú Ààrẹ Ọ̀nà Kakanfò kúrò lójú ọ̀nà kọba ráyè dojúkọ Aláàfin Àtìbà ní tààràtààrà. Bákan náà ṣe àsìgbàgbé pé mo jóyè wáyé pé ààrẹ Kúrúnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò ìlò lórí ẹ̀ṣọ́ Aláàfin. Nítorí náà ogun tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ń jà ogun ọba ni. Àmọ́ ń gbọ̀rọ̀ wá rí báyìí tẹ́lẹ̀ kankan ṣẹ́gun ara wọn, wọ́n fi bí odidi ọdún bíi 11 kan jà, odidi ọdún 2 ló ti wá di pé Ìbò Olúyọ̀lé ti wá gba àkóso ogun tó wá kárí gbogbo ilẹ̀ Yorùbá tó fi dé Ìlọrin. Ìwà ń pagidínà ètò àlàáfíà àti òwò, nǹkan ògúnrégé mọ́, gbogbo ìlú ọwọ́ wà rújurùju. Aláàfin Àtìbá wá dìde láti fi ìtàn balẹ̀. Ó wá gbé àwọn ìlàrí dìde láwọn ìlàrí ńláńláńlá pẹ̀tọ́ ẹgbẹ́ ọṣẹ Ṣàngó. Ìta ń pè lọ́ṣẹ Ṣàngó ni pé igi kan ni tí wọ́n gbẹ́, wọ́n wá ya ère Ṣàngó sí láàrin. Igi yóò wá pẹ̀ka lókè, yóò fẹ̀ sọ́tún, yóò fẹ̀ sósì. Ẹgbẹ́ ọṣẹ Ṣàngó yìí, ẹ lọ sí ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Aláàfin Àtìbà. Ẹni mo sọ wípé tó ohun tí ọba ò ayé bá gbà lágbàtì kọ́bọ ọ̀run ọgbà láti bẹ̀. Ẹ tún lọ sí ọ̀dọ̀ Ìbà Olúyọ̀lé, ẹni mo ní kó sinmi ẹ̀dọ̀ o kọ́lá tí o ipa ọmọ Aláàfin Ṣàngó lòun náà, torí pé Aláàfin Ṣàngó ìní Aláàfin kẹta ní ilẹ̀ Yorùbá ní ìlú Ọ̀yọ́. Aláàfin Ọ̀rànmíyàn ní àkọ́kọ́, Aláàfin Àjàká ìní ẹ̀kejì, Aláàfin Ṣàngó ìní ẹ̀kẹta. Yorùbá sì nígbàgbọ́ pé òrìṣà tí Ṣàngó ò lè nà eré ló lè sá pò ń lọ lágbára jù nínú gbogbo àwọn òrìṣà nílẹ̀ Yorùbá. Báyìí ni wọ́n ṣe gbéra tí wọ́n dé ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí rí àwọn bàbá mọ́gbà pẹ̀lú ọṣẹ Ṣàngó lọ́wọ́, ó lóun túbá, òun gbà sọ́ba lẹ́nu. Báyìí wọ́n ṣe dé ọ̀dọ̀ Ìbò Olúyọ̀lé, ó lóun túbá, òun gbà sọ́ba lẹ́nu. Báyìí ni ogun tí wọ́n fi odidi ọdún 2 jà ló bá parí. Àti àgógún Ìbàdàn àti àgógún Ìjàyè, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wọ́ lọ kíra wọn, ìjà yìí parí. Ìfẹ́ ká máa dé o. Ẹ wo ọṣẹ Ṣàngó tí Aláàfin Ọ̀yọ́ tó fi parí ìjà yìí. Ẹ̀kọ́ méjì ni màá fẹ́ kárí, ọ̀rọ̀ tó ń bọ̀ lọ́jọ́ iwájú nínú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ó sì Ṣàngó yìí náà wọ́n gbé lọ ogun kan tó fọ́ ogun tó ṣe yí pé ẹ̀kọ́ tí Ìbàdàn rí kọ́ ń bẹ̀ ní ìgbà tí ogun Èkìtì parapọ̀ fi bẹ̀rẹ̀ tí Ìbàdàn lòun ò ní kú lójú ogun. Àlọ́sẹ̀ Ṣàngó ní oníkíni wọ́n bá gbé ọṣẹ Ògún wá, àlóhùn ò ní kú ò, torí pé ọṣẹ Ṣàngó yìí parí ìjà eléyìí tó lọ, gbogbo ìlú wá wà lálàáfíà. Lásìkò ìgbà náà ni Èṣù kọ́kọ́ wọlé Yorùbá. Èṣù yìí jẹ gbogbo, ó jẹ gbogbo ewé, ó jẹ gbogbo nǹkan oko, àmọ́ àwọn àgbájọ yé wa pé èèyàn ò sí nígbà náà. Ọdún kan tiẹ̀ ń bẹ tí Èṣù wọlé ìlú Ìlọrin. Mo ti ṣe ìwádìí o lọ́dọ̀ àwọn àgbààgbà, kódà ẹ tún bèèrè lọ́wọ́ àwọn bàbá wa, ẹ tún bèèrè, wọ́n sọ fún yín. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí yóò ti fẹ́ 80 ọdún sẹ́yìn, 80 years, yóò fẹ́ tó bẹ́ẹ̀, yóò fẹ́ tó bẹ́ẹ̀ dáadáa tí Èṣù bọ̀. Wọ́n ní jọ́nà náà ní nǹkan bí aago 10 ni. Kódà bàbá wa tó sojú ẹ̀ wọ́n wà níbi ọmọ ọdún 10 ńgbà náà. Mo gbóhùn wọn, tó bá tásìkò ẹ̀ gbóhùn wọn. Wọ́n ní nǹkan bí aago 10 àárọ̀ ni gbogbo Èṣù sì bo gbogbo sánmọ̀ pátá, tó ṣe yí pé wọ́n ní kò wá sí nǹkan kan tí wọn ò jẹ àfi èèyàn nìkan ni wọn ò jẹ. Kódà bẹ́ẹ̀ bá aṣọ wọn ò jẹ, wọ́n ní èèyàn nìkan. Wọ́n láwọn gba àwọn àáfàá ńlá làwọn bàbá wa nílọrin wá kóra wọn jọ yí pé tó kọ́lọ̀ ń bá wa lé wọn lọ. Wọ́n lẹ́nìkan ọ̀mọ̀gbà táwọn eṣú yìí lọ, ṣùgbọ́n níbi tí àwọn eṣú yìí bo ogun sọ́mọ̀dé ẹnìkan ò ká lè mọ̀ yìí pé nígbà tó ṣẹlẹ̀ nígbà ayé ogun bá tẹ̀dó, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kì í sì tún sàn lúmì bẹ́ẹ̀ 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 àti míì tó tún wá. Báyìí ni ogun yìí ṣe parí ní ogun bá tẹ̀dó àkọ́kọ́. Àmọ́ oró ogun yìí ọ̀tán nínú Ògúnmọ́lá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ń lọ bógun lọ. Ìbò Olúyọ̀lé padà síbàdàn, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí náà padà sílùú Ìjàyè. Olóyè Ilésanmí Eléèpo akọni Ìbàdàn òun náà padà lẹ́yìn ọ̀rẹ́ ọdún kan, ó padà sílùú Ìjàyè. Àlàáfíà wa jọba. Àmọ́ ètò Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, Ẹ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Kàkà kí eléyìí ó kó Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ́gbọ́n kó sí ọ̀nà ẹlẹ̀ fáwọn èèyàn. Ó pàṣẹ nílùú wípé ilé òun nìkan ni wọ́n gbọ́dọ̀ ti máa ra nǹkan ogun. Kò dàbí ti Ìbàdàn tó ṣe wípé olóyè kọ̀ọ̀kan ní ń dá nǹkan ogun rà, wọ́n sì ń dó ogun lọ tí wọ́n bá ti gbọ̀nsẹ̀ lọ́wọ́ ibà pé a fẹ́ lọ ìlú báyìí, tí wọ́n sì ń gbalẹ̀. Ìbà Olúyọ̀lé nígbà padà dé Ìbàdàn, ọwọ́ ara ti yí pé Ẹdẹ àti Ìwó wọ́n gbìyẹ́, òun ó sì kọ́ wọn lọ́gbọ́n. Aláàfin Àtìbà ọba wọn sì pẹ̀ báyìí ni wọ́n ṣe gbà tí wọ́n sì san wọ́n tánràn nígbà tó ta wọ́n lójì, wọ́n tánràn òjì tó ta wọ́n, àlàáfíà tó jọba. Torí pé lásìkò ìgbà náà Ìbàdàn ti wá di Ìbàdàn ìlú àwọn jagunjagun. Ìbàdàn mọ́jà mọ́jà ni, torí pé kò sí nínú ìtàn láyé látìgbà táwọn akọni ti gba Ìbàdàn pé ó yá ẹja gbógun lọ ká lọ jà nìbàdàn, kò sí nínú ìtàn kankan ọ̀sọ́. Torí pé àwọn ìlú kan ń bẹ nígbà bá bẹ̀rẹ̀ sí ní yànnànà àwọn ìlú kan, àwọn ìlú kan ń bẹ tó ṣe wípé wọ́n gbógun lọ tì wọ́n, àmógun ọ̀wọ́ ìlú wọn. Irú ẹ̀ ní ìlú Ìlọrin yìí wà. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ogun wọn fi wá ká Ìlọrin mọ́, àmọ́ ogun kankan ò fodò kọ́ wọ ìlú Ìlọrin, èèwọ̀ ni. Irú ẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n Ìbàdàn wọn ò tiẹ̀ dá mọ̀ràn yìí pé ẹja gbógun lọ yẹ̀ ǹṣó Ìbàdàn láti fẹ́ lọ jà lónìí, torí pé kí ni ṣàṣà ní ìlú kan tí àwọn ọmọ ìlú ibẹ̀ ò lọ dúró. Ọmọ ìlú kan tó bá ti rí pé akọni lòun, wọ́n fi ìlú wọn lẹ̀, ọ̀yá ẹja lọ fi Ìbàdàn ṣẹlẹ̀. Báyìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí kàkà kọ́ kẹ́kọ̀ọ́ kóun náà sí ọ̀nà lẹ̀ fún àwọn èèyàn ọ̀njàyé ọlọ́ba débi wípé ẹnikẹ́ni tó bá di pọ́ fẹ́ gbérí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí yóò ṣekú pa. Irú ẹ̀ ní tó ṣe fún Àtìpó àti Èpo òjò ọ̀rùn ọ̀pá igi àti Akínlábí tó ń ṣe àbúrò akọni eléèpo. Nígbà orí pé ọ̀pọ̀lọpọ̀ ogun ni wọ́n ń jà tọ́lá wọn ń búyọ, ọ̀sán kan òru kan ló fi pè wọ́n wọlé dì. Nígbà tí wọ́n jáde orí inú igbá wọn gbórí wọn sí jáde tó yẹjú wọn. Ṣùgbọ́n ẹ tí ì gbọ́ nǹkan kan sẹ́ nípa àtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni, torí pé ogun kan ń bọ̀ sẹ́ẹ̀ tẹ́ máa sọ pé ọ̀pẹ Ìjàyè la àbárẹ́sẹ́ sí káwáròyìn ogun Ògúnmọ́lá tájẹ̀ lọ́kọ́ jáde láyé nínú Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí àti Ìbà Olúyọ̀lé. Bóò ni kí ló dé tó sọ pé ọ̀pẹ Ìjàyè la àbárẹ́sẹ́ sí káwáròyìn ogun Ògúnmọ́lá? Ìjà rẹ̀ kí ló fa ìjà ogun Ìjàyè kejì? Mo ní àtún kẹ́kọ̀ọ́ á sì rọ́gbọ́kọ́, torí pé mo sọ fún wa o, ká gbà fún nígbà ẹja fi ìwà tí ọ̀dálẹ̀ àti àṣà tí ọ̀dà ìlọ́fà ogun ẹlẹ́ẹ̀kejì. Ogun burúkú gbà ni tí alákọ̀ọ́kọ́ la rí tà ń wí ẹlẹ́ẹ̀kejì kìí ṣe pé àwọn ìjòyè sọ pé ẹ àníjà lẹ́yìn olórí wa. Ìjà ogun tó ṣe yí pé nígbà tí Ìbíkúnlé tó jáde ó ti di balógun Ìbàdàn ńgbà náà. Ìlù tí onílù rẹ̀ lù ní pé bàbá mi ń regbó ọ̀dájú kígbe ẹnubọ̀ tó ń lù lùlù, bàbá mi ń regbó ọ̀dájú níbi tọ́lọ́mọ méjì yóò kù kan, níbi tí olókan yóò pòórá, ìyàwó mi tó gbé kó padà lẹ́yìn bàbá mi, bàbá mi ní mẹ́wàá kó padà lẹ́yìn bàbá mi kìíní oníbùdó. Ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì, èmi ò ní kú, ẹ̀yin ò ní kú lọ́sẹ̀ tí ń bọ̀. Mo ṣèlérí fún yín pé ìbẹ̀rẹ̀ tó ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì àti ìgbẹ̀yìn ayé Ìbà Olúyọ̀lé àti Aláàfin Àtìbà àti Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ká kẹ́kọ̀ọ́, torí pé Aláàfin Àtìbá wá láti ṣe àtúnṣe àti àtúntò. Ó ń yẹ àwọn àṣà kan àṣà kan lẹ̀ ńgbà náà. Nínú àṣà wo ọ̀dà ẹ̀jẹ̀ ìṣàlàyé díẹ̀ fún wa. Ìní àṣà yìí pé kí ni kí ààrẹ mọ kọ́ mọ́ kú pẹ̀lú Aláàfin ìyẹn tó dá ogun Ìjàyè lẹ́ẹ̀kejì lẹ́nu. Torí náà Lájí Àbáàsì náà ni olùkọ́ àgbà mò ń bọ̀. Tó òǹkẹ̀rọ tá a fi pekulu wa tá a fi bá wa dá sí ètò ẹ̀yin wá já sí pápá. La fi sọ fẹ́yìn èèyàn wípé ẹjá dìde ká wá so nígbọ̀wọ́ ètò Orísun ká gbé ìpolówó ọjà wá. Bákan náà sáàsì gbàgbé ìwé ìtàn Ẹfúnṣetán Aníwúrà bí mo ṣe sọ o. Àwa tá a bá fẹ́ dìde láti ṣe onígbọ̀wọ́ àtagbátẹrù bí ìwé náà ó ti jáde àti parí iṣẹ́ lórí rẹ̀. Ẹfúnṣetán Aníwúrà Ìyálòde Ìbàdàn láti ṣe àtúnṣe àlọ́ àtirọ́ tí wọ́n pa nípa rẹ̀. Tó oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe o, mo sì dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọdún mi Khadijat Mustapha tó bá mi tẹ́ pèpèpè tẹ́ fi ń gbọ́ mi dáadáa. Bákan náà mo kí bàbá wa Ejina Isiaq Ọlápàdé, ìgbàgbé rẹ Òjọlá Olúwa Àfọlábí Sehu Jabulani. Bákan náà mo kí gíwá wa Ṣẹ́gun Adéníjì, ẹrù àgbà tọ́lọ̀ ń gbélé ọ lórí ibi gíga tọ́lọ̀ ń bọ̀ gbé lọ ọlọ́wọ́ bọ̀ gbé dókè tààràtààrà. Tó mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin alátìlẹyìn mi tó ṣe yí pé tàbá ti dé ìlú Ìlọrin lẹ̀ ń tẹ́wọ́ gbà wá lára Àjímọ̀ Babátúndé ní ìpàtẹ ọlọ́jẹ̀rì wáyà. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Akeem Oyeyemi ọmọ ọba nílé igbó àti Aji Maruf Ọ̀rọ̀rin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pẹ̀lú. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ Olóṣùn Abdulaziz, mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidi gan. Tó èmi náà kọ́, Ọlọ́run ọba ni olórúkọ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, Alhaji Lukman Ọláyíwọlá. Mo fi kí bàbá wa Emir ìlú Ìlọrin ṣéwù pé bàbá ọ̀pẹ́ fún wa o. Mo sì ń pè o, à ń pè fẹ́ èèyàn pé ẹ jẹ́ aṣọ alátìlẹyìn ìwádìí ìjìnlẹ̀, torí wípé kì í ṣiṣẹ́ tá a lè dá ṣe. Tẹ́ bá fẹ́ kàn sí mi, òǹkẹ̀rọ dáàfin kàn sí mi ni ẹ fẹ́ ká ṣe ìwádìí nípa àtàkàn ni o, ẹ fẹ́ ṣe alátìlẹyìn ètò Orísun ni, àbẹ fẹ́ ṣe ìpolówó àbí ìkéde ni, òǹkẹ̀rọ dáàfin kàn sí mi ní 08032855888, eight mẹ́ta ló parí ẹ̀. Lẹ́ẹ̀kan sí, 08032855888. Bákan náà sì lè darapọ̀ mọ́ àwọn èèyàn tó ti ń lọ bí 5,000 tá a máa ń fi ètò sọwọ́ sí lọ́sọ̀ọ̀sẹ̀ ètò Orísun. Òkèrè dáfi wá darapọ̀ lórí WhatsApp lélẹ́yìí, eléyìí WhatsApp nìkan la máa ń lò ó fún. Iná ní 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Bákan náà lẹ́sìn lè kàn sí mi lórí Facebook, ẹ sáà ti lọ tẹ Ìtàn Yorùbá. Bó ṣe pé lórí Instagram ni, ẹ tẹ Ìtàn Yorùbá, Ìtàn Yorùbá lórí Facebook, ẹ darapọ̀ máwọn èèyàn tó ń lọ bíi 30,000 ó lé dáadáa tí wọ́n ti wà pẹ̀lú mi. Orí timeline ti kú o, fanpage àti group nìkan lẹ ti lè darapọ̀. Torí náà, títí ọjọ́ 8, mo máa ń wí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé kó dúró. Títí ọjọ́ 8 tá a tún pàdé lórí ètò Orísun, ire o.
Orísun. Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí òbọ̀n ò bá gbà, ó dájú mọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó, apẹ́délé àfòmọ̀fòdù ní ó bàlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́. Fẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun. Abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò Orísun, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 0803285.